Jáde orin ni wọ́n fi ń kọ́ ọba tún ti dé o. Èjì gbàrà lẹ̀kẹ̀ náà ní táwọn ti jòyè. Bí ọba sọba nílé níjòyè ọmọ ké mọ̀ wúmọ̀rù láàfin ọba. Tọ́ba bá dé pẹ̀lú adé lórí. Ṣé bí gbogbo wọn ni wọ́n fara ṣoko? Kẹ́yẹkẹ́yẹ má kẹ́ mọ́ ẹyẹ kòwé lógbò dèní kégúnkégún má ké mọ́ ológbòdò ní bàbá gbogbo wa kan bí àtúntì dé bá ti dé. Ìrìn àjò mi gbé mi lọ sílé mọ̀ràn tójú mọ́ tí mọ́ wáyé. Nílé ọmọ àsọ̀rọ̀kò ọmọ abárájá owó rẹ̀ mọ́. Àsọ̀rọ̀kò lójú ọba tí ń jẹ́ sọ̀rọ̀kò olórí gbogbo ládéládé. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je ni. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ẹni bá rọ́bà fi lọ́ bá pa. Ọba mẹ́ta mi mo forí balẹ̀ forí àná o. Èjìrẹ́ ara sòkùn ni mo wá kí. Ọmọ bàbá mi ọ ní ẹrù jẹjẹ. Adéyẹyè Ọ̀jájá Ògúnwùsì kejì. Kábíyèsí ẹ̀pẹ́ láyé kan ní kése bí ewé àpẹ́ láyé. Ẹ mọ̀ ń dára lẹ́wà bí ọ̀sùn gidi ni. Ẹ ò ní kòǹgbì owó láyé nítorí ajímọ̀ kòǹgbẹ̀mí bí ewé rere. Owó ìwọ̀nlé ajé iyọ̀ ìwọ̀nlé olókun. Òjò ṣọ́jọ́ yìí kò ní kọ́ màlá kọ́ mọ́ fẹ́ kó àṣírí yóò ní tú láyé. Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́bà fi lọ́ bá pa, ọba mọ́ pa mí, mo forí balẹ̀ forí àná o. Ọ̀jájá tí fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ mo ní. Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ẹ bá mi kejì rẹ̀ ara sòkùn kí wọ́n dárí jọ wá ná. Òṣónú lẹ́bẹ̀jì rẹ̀ ò nínú rẹ̀ níbẹ̀ dùn. Adélọ́wọ̀, Adélànà ire, Adéjàre, Adédùnmí nínú, Adémọ́lá, Táíwò, ọmọ ní bàbá wa, Adéyẹyè Ògúnwùsì mo ní ọba tó. Ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Kẹ́hìndé máa bọ̀ lọ́dọ̀ mi. Adélẹ́yẹ lásán mọ́. Adélànà ọ̀la. Adéjúwọ̀n ṣe bí wọ́n ni mo ń gé sí. Adédọ́yìn. Adébọ́lá. Kẹ́hìndé ọmọ bàbá mi Ọ̀jájá Ògúnwùsì olórí ládéládé. Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Èjìrẹ́ ara sokùn ẹ̀dúnjọ́ bí ọmọ pẹ́lẹ́ torí igi. Ọbẹ̀ kìsì mẹ́kẹsẹ́. Wọ́n wọlé alákìsà wọ́n sọ yeye wọn do nígbà ń sọ. Bùnmi kí n bọ́ relé o, yèmí kí n padà lẹ́yìn rẹ̀. Táyé lólú ọbọ ọmọ, Kẹ́hìndé ọbọ ọmọ, oríṣiríṣi ọmọ níbẹ̀ láyé o, èjìrẹ́ ń lójọba láàrin gbogbo wọn. Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Ọba tó, ọba tó, mo lẹ́mi ò pé rí ọba.
Àkànbí mo fẹ́ ṣe pápápá bí àwọ̀ bàbá ọ̀sọ̀nà. Mo fẹ́ kejì rárá sókun délé. Ó dilé mara tójú àti máa wáyé. A kì í dúró kakọ́ba nífẹ̀ẹ́ ọ̀nì ni. A kì í bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kó o kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ṣé bóun là á kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bẹ́ẹ̀ bá kí wọ́n nífẹ̀ẹ́ bí ọba bá búbú.
Ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ o táyé níbi bàbá wa gbérò ọlẹ̀. Ẹ̀yin làbútẹ́ ní onífẹ̀ẹ́ àgùrè. Ẹ̀yin lọmọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi. Ọmọọba tó ní sẹ́sẹ́ fún. Sọ̀bọ̀rọ̀ tí mo nílà nínú jẹ́ ọmọ asòro òkò. Èjì rẹ, ẹ̀yin lọ́ọ́ máa jí bọ́wọ́ tí pẹ̀lú mìíràn ọlẹ̀. Ọmọ olówó ṣẹ̀báyé níyí kówó sílẹ̀ òtógbòde ní kó tó dádì owó kó tó dádì ọmọ ọmọ fẹ́ Oòduà. Odò ẹ̀sìn mìíràn ń bẹ nífẹ̀ẹ́ òtólú. Odò tí mẹ́rẹ̀mírẹ̀ jẹ́jẹ́ fún lọ́jọ́ ọjọ́ sí Ilé Ifẹ̀ ìlú àwọn akọni ní í ṣe. Ìfẹ́ dúró bí orírun Yorùbá ọmọ sọ̀rọ̀ òkò. Abúọ nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, abúọ nífẹ̀ẹ́ Òrè, abúọ nífẹ̀ẹ́ Òtólú, ọmọ akábá wórẹ́ mọ ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́ òye lágbo. Ẹ̀bùgbà ńlá fọwọ́ mi kò ní lọ́jọ́ ọjọ́ sí. Bàtẹ́ kan gbọ̀n nana ló múlé olúfẹ́ wù mí ògbójoojúmọ́ ló múlé bàbá Yusumi níní lọ òtóró omi alẹ́ ẹ̀fẹ̀. Òtóró omi alẹ́ ẹ̀fẹ̀. Inú àwọn ògbéjì ní rárá. Ọmọ olówó ṣẹ̀báyé níyí kówó sílẹ̀ òtógbòde ní kó tó dádì owó kó tó dádì ọmọ. Èjìrẹ́ mi máa ń gbọ́wọ́ ẹnu mi. Ìfẹ́ ṣé bíbẹ̀ lẹ̀dí ẹlẹ́sẹ̀ márùn-ún ti tan erùpẹ̀ káàkiri nígbà tó mímòdì àgbáyé jẹ́. Tó ṣe pé gbogbo lẹ̀ ló jẹ́ kìkì omi ni. Ọmọ aládé owó, ọmọ akábá owó rẹ̀ mọ, ẹ̀rù jẹjẹ nífẹ̀ẹ́ òye lágbo. Ohun mẹ́sàn-án ní múlẹ̀ bàbá yín wù mí lọ́jọ́ ọjọ́ sí. Káfárí àgbà kan kádà kan sí o. Kí ni ọ̀hún wùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ ni? Ìkúnlẹ̀ rúgùdù. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Ìyẹn funfun nẹ́nẹ́. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Aṣọ funfun nẹ́nẹ́. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Ẹ́ẹ́ pàòsà. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Òjì ọwọ́ ṣẹ̀gíṣẹ̀gí. Ìwùyí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Orí eku, orí ẹja, orí tí kì í jomi ọbẹ̀ lọ́rẹ̀. Ṣebí kíní ọ̀hún yìí nífẹ̀ẹ́ bàbá tó bí yín lọ́mọ. Nífẹ̀ẹ́ òye lágbẹ́ ìnìbò ń ké sí lọ́wọ́. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá ní Cape Town ni wọ́n bẹ̀ mí níṣẹ́. AYWC, Association of Ọmọ Yorùbá ní Western Cape tí wọ́n gbé mi sórí aago. Àgbájọ wọn la fi sọ̀yà wọn kan gbẹrù lórí. Ìkan pawọ́pọ̀ wọn máa ń lé ńlá. Èrún pawọ́pọ̀ wọ́n máa jìyàn. Àwọn yìí pawọ́pọ̀ wọ́n sáńbára torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ni. Wọ́n pawọ́pọ̀ ni wọ́n fi tẹ̀síwájú. Wọ́n pọ̀gbọ́pọ̀ ní sẹ́yẹ wọn o. Chief Aṣíwájú Julius Marshal ṣe bára wọn ni. Chief Bashorun Majid bí ọba kú ṣe bára wọn ni. Chief Òpómúléró Lérè Yusuf ṣe bára wọn ni. Chief Mayegun Àfọ̀bàjẹ́ Isa Ògúndèjì ara wọn ni. Chief Májẹ̀kọ́bàjẹ́ Lukmanu Lásìsì àwọn ara wọn ni. Chief Akéwèjẹ E Abiodun Mokinyo. Chief Bàbá Ẹgbẹ́ Western Prof Timothy Fáṣẹ̀hùn Mokinyin ní Abẹ́kun. Chief Akọ̀gbọ́lá Arẹwà ṣe báwọn náà ara ẹgbẹ́ ni wọ́n. Chief Ajagunna Gbẹ̀ngà Ògúnṣẹ́yẹ. Chief Táyéṣe Adémọ́lá Sọ́dí Imú Mokinyin ní Abẹ́kun. Chief Àwíṣẹ́ Pásítọ̀ Adádòdò bàbá mi mo wá ní balẹ̀ forí adé. Chief Amir Muslim Oyèrìndé Kọmọrúdín Mokinyin ní Abẹ́kun ni. Chief Babalọlá Wọlé Ọ̀pádọ̀ Ọ̀tún. Chief Sọ̀lúdẹ̀rọ̀ Abíọ́dún Akọ́láwọlé o.
Yín ní abẹ́hùn àrọ̀mẹ̀gbẹ́ wa ni. Chief Miss Ìyálóde Màṣá, ẹ̀yin náà mo kí yín ní abẹ́hùn. Chief Miss Erelu Zainab Oyèkúnlé o. Chief Miss Ìyálàjẹ Western Cape Town náà, Abibatu Alimi, mo kí yín ní abẹ́hùn. Chief Miss Ìyálàjẹ Wákẹ́sítà Madina yín náà kọ́, mo kí yín. Mi ò ní gbàgbé Chief Miss Elizabeth Bọ́lá Ajayi, Ìyálọ́jà General SA gbogbo South Africa náà ni mo ń kí. Mọ̀súrù Ọlátúnjí, ọ̀kan lọ́mọ ẹgbẹ́ ọmọ Yorùbá ní Western Cape Town, mo mà kí yín, mo lù yín lọ́gbẹ̀ẹ́ ẹnu. Ikọ́ pàwọ́pọ̀ wọn mọ́ lé láì ṣera yín lọ́kàn. Èrè ìrú pàwọ́pọ̀ wọn má jìyàn, ẹ dákun, ẹ ṣera yín lọ́kàn. Àwọn yín pàwọ́pọ̀ wọn sáfárá. Àgbájọ wọn la fi sọ̀yà wọ́n kan gbẹ́rù lórí ẹ ṣera yín lọ́kàn. Àkànbí mọ̀fẹ́ mọ̀fẹ́ yìí ṣe lọ ni. Mi ò ní lọ́lọ́ kọ̀ǹkan tó lọ tí ó dé sálẹ̀ omi. Mi ò ní lọ́lọ́ ẹja tó lọ tí ó dé sálẹ̀ odò. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀ náà.